سميعا لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي، يا إلهي وعودتي
لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي. باسمك الله أبتغي منك حفظا لقدرتي، فهو توفيق موقظي من ظلامي وحيرتي. إنه عالم جلا وهو هو بعظمته، زاده الله ربه في ذكاء وحكمة. يا إلهي وعودتي،
يا سميع
لدعوتي،
أنت حولي وقوتي في ذهابي وعودتي.
وقوتي يظهر لقلب وعده ليس على لرسوته، تشهد الأرض أنه ذو خصال وعبرة. يا إلهي وعودتي، يا سميع لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي. يا رؤوفا بعبده، يا مليا برحمته، زدني مولاي رفعة صنه من كل قسوة. ربي فارحم أكبر أصل خير ونعمة كل أكبر كل حال بنصرتي
يا إلهي
وعودتي.
يا سميع لدعوتي، أنت حولي وقوتي في ذهابي وعودتي.
لدعوتي، وقوتي أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ní àkọ́kọ́, mo kí gbogbo wa nílùú Ògbómọ̀ṣọ́, mo kí wa pé ẹ kú ilé o. Mo lè wà nílùú míì kí n má kí wọn kú ilé. Tí mo bá wà ní Ògbómọ̀ṣọ́, ẹ kú ilé ni mo gbọ́dọ̀ wí. Èmi mo ti jókòó náà táwọn àfáà ti bẹ̀rẹ̀ kọ̀sídà ní wákà kan tí ń bọ́ sí mi lẹ́mìí, torí pé mo fi tí kó etí pẹ̀lú bàbá wa mufti àgbà gbogbo Ọ̀yọ́ State. Ìlú Ògbómọ̀ṣọ́ o kò ní ìbàjẹ́. Ọba wa Ghandi kò ní burú fún wa. Ọmọ Ògbómọ̀ṣọ́ kò ní rẹ̀yìn.
Kò ní rẹ̀yìn.
Lọ́lá Muhammad ọ̀rọ̀ Ọlọ́run. Lọ́lá Kúránì ọ̀rọ̀ Ọlọ́run.
Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
Tí mo bá wí lẹ́ẹ̀mejì sí, ó yẹ kó dán, torí bí mo ṣe ń bọ̀ náà ni mò ń rò bọ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ o, kò ní bàjẹ́. Ògẹ́tẹ̀ àmì ni wá wí. Ìlú Ògbómọ̀ṣọ́ o, kò ní bàjẹ́. Ọba wa Ghandi kò ní ráre. Ọmọ Ògbómọ̀ṣọ́ kò ní rẹ̀yìn. Lọ́lá Kúránì ọ̀rọ̀ Olúwa.
Àmín. Lọ́lá Kùránì ọ̀rọ̀
Afa tó ń ṣe exam lọ yẹ ti dé mixẹ̀.
Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa.
Ẹ bá mi ka Suratul Fatiha kan lórí ẹ̀.
بسم الله الرحمن الرحيم، والحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá wa ọba Ghandi Orúmọgẹ́gẹ́. Ah, ọba téèyàn fi tọrọ ọba. Àwọn ìlú kan bẹ tí ń bà nínú jẹ́ pé Ọlọ́run kò sì fáwọn ní ọba Ghandi. Zada Allahu fil ilmi wa jismi máa. Bàbá ní kéèyàn yọ síbi kan ẹ̀ ní sẹ̀sẹ̀ máa wá kiri láàrin àwọn èèyàn. The stature is there, the wisdom is there, the knowledge is there, the aura is there. Gbogbo nǹkan lọ́lọ́run kó fún bàbá. Wọ́n wá ní àyà. Kò sí tí wọ́n fi máa yàn lórí ìlú láyé. Challenges ni wọ́n fi máa ta lórí ìlú o. President tó bá jẹ tí ò ní challenges kankan, bóyá ló lè nítan o. Ọba tó jẹ tí ò ní àdójúkọ kankan, wọn kì í fi ìfọ̀kànbalẹ̀ kọ ìtàn ẹ̀dá, ìṣòro ní kọ̀tàn ẹ̀dá. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n pè ní nǹkan láyé, wọ́n dojúkọ ìṣòro, wọ́n mú ènìyàn fi nìtàn. Ẹni tí bá ń sá fún ṣòro ayé kò lè nìtàn. Mo ń wo àfa ọ̀rẹ́ mi kan lánàá tí ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, mo wá padà pé òun ọmọ tó ń ṣe fún yín, ẹ̀ka ń bú òun. Wọ́n á sọ fún mi ní èèyàn mélòó lèmi wá fẹ́ á dùn kó ń bú mi. N kò jẹ́ pé àwọn àkábíra mùjìrìmí là ń bá fà. Àwọn ọ̀gá àwọn onígéèmù tí wọ́n sọ Ìsìláàmù di géèmù, àwọn là ń bá fà. Wàláì, gbogbo orin iṣẹ́ jìbìtì ló kún sọ́wọ́ wọn. Kò sí bí wọn ò ṣe ní bú mi, kò sí bí wọn ṣe ní fàmí ríẹríẹ, kò sí ní bí wọn ṣe ní sẹ́ẹ̀tì àwọn èèyàn sí pé ẹ máa bú àwọn ní àní gbogbo ẹ̀. Bàbá wa Orúmọgẹ́gẹ́, ẹ ṣe kábíyèsí kó pariwo, ẹ jẹ́ ó pariwo jù bẹ́ẹ̀ lọ, ẹ jẹ́ ó tó pariwo jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run alágbára kan, èrè Ọlọ́run ní agbára wa. Mo kí bàbá wa jáná sí àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Fọdílàtú Sheikh Muhammadu Qasim, torí pé wọ́n ń bọ̀ ni mo fi ṣe tẹ̀rẹ̀ yìí bù wọn o. Ẹ má bínú, gbogbo ẹ̀yin àfa àtẹwà ń kalẹ̀ pé mi tí kì í. Ahlan wa sahlan, ayyakumullah. Ìlú Ògbómọ̀ṣọ́ o, kò ní ìbàjẹ́. Ọba wa Ghandi kò ní ráre. Ọmọ Ògbómọ̀ṣọ́ kò ní rẹ̀yìn. Lọ́lá Muhammad ọ̀rẹ́ Ọlọ́run. Lọ́lá Muhammad ọ̀rẹ́ Ọlọ́run. Lọ́lá
Kùránì ọ̀rọ̀ Olúwa.
Kí n má gba àsìkò. Lẹ́yìn ìgbà mo kí His Imperial Majesty tán, bàbá wa the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Mo bá wọn sọ̀rọ̀ lánàá, ó dùn wọ́n pa àwọn ti bọ́ sí Amẹ́ríkà. Wọ́n sọ fún wọn l'Amẹ́ríkà ni mo wá. Ah, ìgbà tí mo gbọ́, ó mà dùn mí gan-an.
Wọ́n ní ẹ̀ẹ́kejì tẹ́ mà sọ pé ya ọ̀dọ́ wa tá a mà ní sílé nìyí. Ọlọ́run kó máa bá a mójútó bàbá ní gbogbo àyè.
Àmín ya Allah.
Gbogbo ọba Ọ̀yọ́ State lọ kí president. Wàláhi, ẹni tó bá lójú inú yóò mọ̀ pé ààyè bàbá wa sọ̀hún sílẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ká ní bàbá wa sọ̀hún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bí bàbá wa Ládọjà ti sọ̀rọ̀ tán, wọ́n dá microphone padà sọ́dọ̀ wọn. Mo ṣú ọ yẹn, president gan fẹ́ gbọ́ fọ́ ìsìn wọn. Ọba tí ka speech láì mú wèé dání.
Kábíyèsí.
Ẹni tí bá ń bínú ọba Ghandi, inú ní òbí pa. Ẹni inú bá ń rún sí orúkọ ọba Ghandi, inú náà ní ọ̀ràn sọ̀hún. Wọ́n láti tóbi Al-Qur'an. Mo kí bàbá wa ọba Bọ́lárìnwá Ezekiel, bàbá wa onísàpá, kábíyèsí, ẹsẹ kábíyèsí.
Kábíyèsí o.
Ọlọ́run kó jẹ́ kẹ́mi yín ogun lórí dáadáa o. Ọlọ́run kẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọba tó pọ̀ ju gbogbo ìlú yòókù lọ. Ọba tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ nìkan, èmi màmá márùn bí n bá tiẹ̀ mọ̀ yòókù, márùn lè ní mọ̀ mọ̀ dáadáa bí n bá tiẹ̀ mọ̀ yòókù. Ìlú mi bẹ tó jẹ́ kọ́ba mẹ́ta ní bẹ́ẹ̀ wọn ní sinmi dùn ní àárọ̀. Mo kí bàbá wa His Royal Majesty Bàbá Murtado Amao Adémọ́lá, Alájàṣẹ́ of Àjàṣẹ́ land. Ẹ ṣé kábíyèsí fún bàbá, ẹ ṣé kábíyèsí fún bàbá.
Kábíyèsí o.
Bàbá bẹ́ẹ̀ gbórúkọ yín bọ́ sí kọ́, ó ti hàn pa àfáà ní, ó sì hàn pé ní Ọlọ́run ní, Ọlọ́run ò ní padà nígbà kan.
Àmín.
Bàbá wa Fadilatu Sheikh Situraji Atúnniṣe, ẹ ṣe ṣé o fún bàbá. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Bàbá Sheikh Musa Adésọjí, mo kí yín o, Ọlọ́run jẹ́ kí yín ó gùn. Ìmáàmù wa ní South, mo kí bàbá wa Sheikh Muhammadu Awwal Ayinla, Khalifa Khalifatu Muslimin fún gbogbo Ògbómọ̀ṣọ́, mo kí yín o. Bàbá Sheikh Nurain Sarumi, chairman Rabita Ògbómọ̀ṣọ́, mo kí yín púpọ̀, ẹ kú àlejò wa ọjọ́ sí. Bàbá Sheikh Abdulrazak Balógun Mùsùlùmí, mo kí yín. Mo kí Professor Giwa, mo kí Sheikh Abdulwahab Arikewusola, mo kí Chief Ladani of Ògbómọ̀ṣọ́ land. Ìlú Ògbómọ̀ṣọ́ mà lè tó hábà ẹ lájà náà sí àgbà ẹ̀tún ní Ladani. Ọkà Ìlọrin gan láyà ńgbà tá a dé ọ̀dọ̀ bàbá wọba ní last month. Pàpà nígbà jáná sí àgbà mú microphone hànàmànà káì. Gbogbo olú Ìlọrin wo ẹnu ajáná sí àgbà ni pé àhàhà. Kódà àtàtẹ́ nìkan fi béèrè pé sí Ògbómọ̀ṣọ́ lẹ́yìn sí wa. Mo kí mufti àgbà. Nígbà bàbá Mufasiru ń bẹ láyé, wọ́n ṣe dáadáa sílẹ̀, wọ́n tò wá mọ́ra wọn kan tó lọ. Àwọn náà mọ̀ pé yọ yàrá. À ń bẹ ní Maka ni, à ń bẹ ní Nàìjíríà ni, wọ́n máa béèrè ni pé sẹ̀tìrábùrò yín, sẹ̀tìrábùrò yín, sẹ̀tìrábùrò yín. Àmọ́ nísìnyí gbà wọ́n ti di mufti, ipò bàbá lọ́lọ́run gbé wọn sí nísìn. Torí nínú ọ̀rọ̀ Islam, ṣé nǹkan fẹ́ dáríwó mi lẹ́ báyìí? Ẹ lọ béèrè, tọ́rọ̀ bá dọ̀rọ̀ dájọ́ ẹ̀sìn, tọ́rọ̀ bá dọ̀rọ̀ lù lẹ́yìn ìjọba, mufti lọ́kàn. Lẹ́yìn mufti ló tó káwọn tí a bá jẹ́ imam. Torí táwọn imam bá sọ, mufti lè dànù tí ó sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, and that's final. Mufti ló ní lájínà tí ń dájọ́ ọjọ́ tẹ́ mùsù, ọjọ́ tẹ́ ráwẹ̀, ọ̀ndà mufti ló wà. Ọjọ́ tẹ́ síléyà, ọ̀ndà mufti ló wà. Mufti ni ó dà gẹ́gẹ́ bí chairman fún gbogbo àwọn àhímà. Bàbá wa tí wọ́n jẹ́ president general fún gbogbo imam ní Maka ní Saudi Arabia lẹ́nu, bàbá wa Sudais, Wọ́n àjẹ́ sọ pé bóun ni ti mufti ilẹ̀ Suhud ṣe jẹ́. Wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Wọ́n á fẹ́ mú mufti gbogbo Ọ̀yọ́ State. Ó wá jẹ́ pé ọ̀dọ̀ bàbá wa Ismail ńlọlọ́run wá tó sí Òkúmẹ́ẹ̀bó. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sheikh Abdullahi Akorede, bàbá federal, jàmọ́ ẹ̀ ní federal, ẹ bá ń wí lẹ́ẹ̀kan sí i. Bí bàbá ṣe máa ń rìn jẹ́jẹ́ nu. Alladina yamshuna ala al-ardi hawnan wa idha khatabahum jahiluna qalu salama. Ẹni tó já láìmọ̀ kan tó bá rí irú wọn, wọ́n sì wò pé kí ni wọ́n jẹ́ láì ní mọ̀ pé àwọn tó jẹ́ nǹkan ni. Àfa tọkọ orúkọ yìí, orúkọ bàbá bọ̀lùkù séjìnà lẹ́gbẹ́ sí ni. Sheikh Abdulmumin Uthman, mo kì í tí a jẹ́ chief imam fún Mukadam wa Izin. Àwọn náà ẹ̀hẹ́ mo rò pé orúkọ ti pé méjì ni nígbà wọn ti tún kọ chief imam sílẹ̀. Tìlú kéré ẹ̀hẹ́ ẹ ṣeun. Mo kí bàbá wa bọ̀lùkù. Àwọn àti bàbá wa Marafa, àwọn ní senior wa lórí sí alálàájì. Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ lọ́jà fún chairman bọ́ọ̀dù alálàájì ò tó gẹ̀. Ó ti ń wí tipẹ́. Ẹ jà fún. Mo sọ fún bàbá wa ọba Gandhi, ẹ jà fún. Ó tó gẹ̀. Ẹ wá ní bàbá Mukadam sọ̀lì Mukadam Waizin. Ah! Ọkùnrin ju ọkùnrin lọ o.
Kéré o kéré.
Ọlọ́run kẹ́ wọn bó ṣe kẹ́ anabi Sulaiman.
Alayhi salatu wassalam.
Kì í ṣe gbogbo àfáà ní fífọlá lo ìjà àfáà. Wọ́n lo àfáà tọ́látọ́lá, tàṣẹtàṣẹ. Kò síbi tí Mukadam Waizin. Gbogbo àwọn àtàjọ ní wàásí ní Ọ̀yọ́ State, aṣíwájú gbogbo wa lójókòó yìí. Bàbá ìmáàmù Ìbàdàn ní ẹ dájọ́ bẹ́ẹ̀ tí gbogbo wa sì gbà pé bó ṣe rí nìyẹn. Bàbá wa Mukadam Waizin fún gbogbo Ọ̀yọ́ State. Ṣèbọ́lọ́hún ló fi ẹ̀bùn Yorùbá.
Yorùbá.
Ọlọ́run ló fi ẹ̀bùn Ògbómọ̀ṣọ́.
Ògbómọ̀ṣọ́.
Bàbá Mukadam, ṣèbọ́lọ́hún ló fi ẹ̀bùn lúwa wa.
Mọ̀lúwà.
Ẹ fi ní karama kárí ayé.
Kárí ayé.
Mukadam Waizin, àlóore tẹ kọ́ fojú kan kó má parẹ́.
Kó má parẹ́.
Èyí tẹ bá fọwọ́ bá kó má dòfo.
Kó má dòfo.
Oore tí ń bọ̀ lọ́nà tí èdè ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Àmín ọba Ọlọ́run máa.
Ah, bàbá jáde sí àgbà.
Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà o. Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Bàbá wa mufti àgbà.
Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Èmi ti dára, àná ò bàjẹ́, má fọ́ bàbá
Bàbá yẹnu jẹ́ òní ti dára, ọ̀nà ò bàjẹ́. Má fọ́ lábàá inú jẹ́.
Tí bàbá ti dára, tẹ̀yìn náà ò bàjẹ́, má fọ́ ọmọ
Báyìí nù jẹ́ òní ti dára, àná ò bàjẹ́. Má fọ́ lábàá inú jẹ́.
Ẹ bá mi ka Suratul Fatiha kan fún Mukadam Waizin, olùgbàlejò àgbà tí wọ́n kó gbogbo wa jọ bí wọ́n ṣe ṣe lọ́dọọdún.
نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم.
Ah, ẹ̀yin ìyá wa, ẹ fẹ́ràn Mukadam tó báyìí. Ìyá wa Umu Faidọ̀, gbogbo ẹ̀yin ìyá tó kù náà àti rọ́wọ́ yín. Ẹ já sọ̀rọ̀ Ọlọ́run ní ìṣẹ́jú 15.
حياكم الله.
Bàbá Mukadam Waizin, ẹ̀yin lẹ́ẹ̀ máa gbé mi lọ bí topic tó mà lágbára.
حياكم الله.
The right of neighborhood in Islam. Jiran. Nǹkan kì í bẹ̀ o. Àlóso ló ń ṣe ẹ́, àjẹ́ ló ń ṣe ẹ́.
Ajẹ́ ló ń ṣe ẹ́.
Oṣó ló ń ṣe ẹ́, ìlú ò fẹ́ràn ẹ.
Kò fẹ́.
Òwò ajá baláwùsá ti sọ̀rọ̀ rẹ o. Kí wà tó nú ẹ ò sí lẹ́yìn ẹ.
Kí ó
Kí wà tó nú ẹ ò sí lẹ́yìn ẹ. Kí wà tó nú ẹ ò sí lẹ́yìn ẹ o.
Kí wọ́n tó
Kí wà tó nú ẹ ò sí lẹ́yìn ẹ.
Gbogbo nǹkan tán. Ànábì ní wallahi laysa mu'min. Ó tún ní wallahi la yu'min. Wallahi la yu'min. Wallahi la yu'min. Man la ya'manu jaruhu bawa'iqahu.
Bawa'iqahu. Sallallahu alayhi wa sallam.
Ànábì ní mo fi Ọlọ́run búra, kì í ṣe mùsùlùmí òdodo.
Wallahi la yu'minu.
Mo ń bọ̀. Rọ́bìtà lápapọ̀ l'Ógbómọ̀ṣọ́ àti tààdùn wa ìzì ọ̀rọ̀ bàbá àtọmọ ni. Káwọn onífèkì ọmọ bá wa dá sí. Ìtẹ̀hádùn ọ̀jẹ́ sọ pé bàbá Mùdírù èsè bàbá àwọn kò pọ́sibú. Àdẹ̀jẹ́ sọ pé aṣíwájú wa kọ́ ni rọ́bìtà. Ọlọ́run ti fún wọn ní ìtẹ̀hádùn tó dúró ní dúró pé ẹni wọn bá bí bàbá ẹ̀dá kọ́ fọ́ bàbá wa létí wò. Ẹ̀yin rọ́bìtà tọ̀lẹ̀ àhímà, mo kì í gán ẹ̀kú àlejò jọ sí. Àwa wà sí yín jọ sínú Rọmọdọ́nà. Àbá ajáná sí àgbà àpò mi kún délé ni o. Nígbà mo délé wọn nígbà òde wọlé alọ ẹsìn mọ́ fáwọn ìyàwó wa bẹ́ẹ̀ bá pọ́n wa lé títí ń ta, àwọn náà pọ́n wa lé ń ta, àmọ́ tá a bá dé nú ilé ẹ̀ bá gbádá lẹ̀ ní ọkàn yẹn.
Kájọ tó wú.
Agbẹ́dẹ́ ìyá sí wa wú báyìí, ọmọ bí mo lọ ni ìlú ìyá mi mo lọ. Ìlú tọ́lọ̀ ń bùn lówó olówó ní gbogbo wọn. Ànábì ní wallahi la yu'min is not a believer. Kò gbọ́ ló ń gbọ́. Ẹ má pẹ́ mùsùlùmí. Ẹni táwọn aráàlú ẹ̀, ará àdúgbò ẹ̀, wọn ò fọkàn balẹ̀ pé kò ní kó àdánwò bá wọn.
Sallallahu alayhi wa sallam.
Ọwọ́ àdúgbò àdúgbò dàrú sí kẹrẹ mùsùlùmí. Ọwọ́ ìlú ìlú dàrú sí kẹrẹ mùsùlùmí. Ọwọ́ orílẹ̀-èdè orílẹ̀-èdè dàrú sí kẹrẹ mùsùlùmí. Ànábì ní wàláhì la yu'min. Ẹ má pè mùsùlùmí o. Kí ni jẹ́ aládùúgbò? Jiran ó pàtàkì púpọ̀ débi pé Ànábì ní mazala Jibrilu yusini bi jiran.
Ma zala Jibrilu yusini bijirani hatta sanantu annahu sayuwarrisuhu.
Ànábì ní Jibrilu tẹnumọ́ ọ̀rọ̀ alájọbí, ọ̀rọ̀ aládùúgbò neighbor. Ó tẹnumọ́ tẹnumọ́ débi pé mò ń wò yí pé ṣé kìí ṣe kó fẹ́ sọ pé yàtọ̀ fáwọn ọmọ mi, gbogbo aládùúgbò ló tó pinnu ogún mi. Síbẹ̀ ni alájọbí láládùúgbò, alájọgbé, alájọwá, síbẹ̀ ló pàtàkì tó ni.
Hatta sanantu annahu.
Ọ̀kan nínú tírà bàbá Ibn Qudam, ó sì wà nínú Ihya Ulumuddin tí bàbá wa Imam Ghazali, ó wà níbẹ̀ náà. Wọ́n sọ ìtàn ọ̀kan nínú àwọn sálàf, orúkọ wọn dẹ̀ lọ nísìnyí, orúkọ tó dẹ̀ popular ni. Òun ló láládùúgbò kan, aládùúgbò yẹn máa ń da bàbá láàmú púpọ̀ jù, Ibn Adham. Aládùúgbò máa ń da láàmú púpọ̀ jù, á da ìdọ̀tí sẹ́nu ọ̀nà ilé ẹ̀. Tó bá dalẹ̀ tí gbogbo èèyàn bá sùn, tí bàbá bá ń ka Kùránì lọ, mísíkì ló wọ́n máa play. Má jẹ́ ó tọwọ́ rẹ bọ́. Music lẹ́nu yẹn wọ́n máa play. Wọ́n wá ń sa àwọn tí wọ́n ń da ìlú láàmú níjọ́ kan, wọ́n bá sa ọkùnrin yẹn mọ́. Bàbá wa rí i pé kò gbáriwo music níjọ́ kìíní, níjọ́ kejì. Ah, aládùúgbò mi yìí ń bo ló lọ? Ah, wọ́n ládùú àtìgbà Ọlọ́run ti mú wọ́n ti kó máwọn róga. Ah, bàbá ní màá lọ ọba bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọba. Wọ́n wá dọ́dọ̀ ọba. Àwọn afa ọ̀rọ̀ wa gba sùúrù gan. Àṣẹ báwọn tàná ṣe owó làwọn tòní lé. Tí wọn bá sọ fọlọ́mì pé máa fọ́ bàbá ẹ̀ létí, bọ́ bá tún fọ́ létí, owó ọmọ yọ̀ wà láàyè ọmọ fọ́ bàbá ẹ̀.
Àtijọ́ àti mú.
Ló bá lọ́dọ̀ ọba, ó ní ọba mo wá bẹ̀bẹ̀. Ta ló wá bá bẹ̀bẹ̀? Ọba yẹn pọ́n Ibn Adham ọpọ́n lédè bíi pé ó ní kò gbọdọ̀ sọ̀kalẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹ̀ níta, kó gun kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn dé orí ìtẹ́ ọba kó tó bọ́lẹ̀. Ó wá bi léèrè, onítalẹ̀ wá wà fà wá? A ó ní mo wá sí pé arákùnrin kan tán lóun náà wà nínú àwọn tí wọn kò ní. Ta ni ní wọn bá dárúkọ ẹ?
Ẹni tí gbogbo òlu sọ pé ń dà yín láàmú, ó ní bẹ́ẹ̀ ni mò ń gba ládàá lára dídà mí láàmú yẹn ni.
Allahu akbar.
Láti kẹta tí ò ti sílé, ilé rẹ̀ ti ṣòfò, kò sẹ́ni kankan tí mójú táwọn ọmọ ẹ, kò sẹ́ni tí mójú táwọn ìyàwó ẹ. Aládùúgbò mi ni, kí lẹ rí tẹ́ ẹ fi wá ṣe léyìí tẹ́ ẹ ṣe yìí? Kúlà nàbì ló sọ bẹ́ẹ̀ pé wallahi la yu'min ahadukum man la ya'manu jaruhu bawa'iqahu.
Bawa'iqahu.
Bala àdúgbò ọba lè fọkàn balẹ̀ pé lágbájá ò lè fèsù sí mi, ó ń tọ̀ ní ìṣe mùsùlùmí.
Allah.
Ó ní ìdí tí mo fi wá bẹ̀bẹ̀. Ọba lẹ́ni Ọlọ́run nìyẹn lóòótọ́. Ní wọ́n bá mú arákùnrin tìbí, wọ́n bá mú jáde. Àfa ẹ̀gbà wọ́n bá fà láàfà lọ́wọ́. Wọ́n wá lọ, àfa wa bọ́lẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n ní jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́ yìí.
Allahu akbar.
Ẹ̀yin lẹ gbọ́dọ̀ jókòó lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Ó ní kẹ́lómi ò tún mọ̀ mọ́ ẹ lójú ọ̀nà ni o. Jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ mi ó jẹ́ security fún ọ. Èmi ọmọ rìn tẹ̀lé ọ lẹ́yìn.
Torí wọ́n ti mọ̀ pọ́ dára ní ọ́.
Jẹ́ kí gbogbo ayé ó rí pé ará àdúgbò mi ni ẹ́, ká má lè fọwọ́ kàn ẹ́ mọ́ láéláé.
Allahu akbar.
Wọ́n délé. Arákùnrin yẹn bá ní ìṣéhù, láti òní lọ wọn ò ṣe kèfèrí mọ́.
Allah.
Ṣé tí ń jẹ́ Ìsìláàmù ni? Ṣé Ìsìláàmù lẹ fi hàn mí yìí? Ọ̀pọ̀ kéwú kọ́ ló ń jẹ́ Ìsìláàmù. Ọ̀pọ̀ Lárúbáwá kọ́ ló ń jẹ́ Ìsìláàmù. Ọmọ kan bẹ lórí íńtánẹ́ẹ̀tì ń sìn mí ní dárúkọ ẹ̀. Nínú àwọn tí ń takò Ìsìláàmù lọ́wọ́ ànàmànà, ọmọ náà gbọ́ Lárúbáwá bọ̀ àyà. Òun tó kọ́ ẹ má dárúkọ ni. Àfáà lélẹ́yìí. Mo mọ̀ mọ̀ má dárúkọ ẹ̀ ni. Bẹ́ẹ̀ pọ́ìntì ẹ̀ kan bẹ́ẹ̀ nù tí mo fẹ́ tírìtì bíbá ilé.
Akramakumullah.
Ìwà lè ń jẹ́ àfáà o. Ìwà ló ń jẹ́ ìmáàmù o. Ìwà ló ń jẹ́ mùkádàmù o. Tí wọ́n bá yọ ìwà kúrò lára ìjà àfáà, àfáà ti finish. Àìníwà àwọn àfáà lọ́dà yẹ́rù. Àfáà mélòó ló lórúkọ ló lè dárìn sí láì kọ́ ọlọ́pàá rìn? Sábẹ̀sùn fakọ́rọ̀ rí ìwà ọmọ ní mo máa sọ kíkẹ́ kò sínú ọ̀nà àwọn àfáà káàfà òdebi kankan rí kọ́lọ́pàá ló tó yìí for what? Kùrìsí yìí rẹ̀ ò sí mọ́ ni. Ntọ́ bá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó ti wà kíáfù kádàrọ́ lọ nìyẹn.
Ó ti fa tó lé ní.
Ẹni tó ń gangan ò nígbàgbọ́ sọ́ba tí ń sìn, tí ń kó ọlọ́pàá kiri, tí ń kó sójà kiri. Kí ló fà á? Ìwà ni o. Ìwà ni o. Ìwà ni o. Ẹ wo bí Islam ṣe ń lọ. Mọ̀dáká kọ́ tó fil ìsìlámì bainakum wa antum ya ibadallahi ikhwa. Dámi lóhùn.
وأنتم يا عباد الله إخوان.
Ẹ wo bọ́lá ń ṣe ṣètò ayé ti ń jẹ́ aládùúgbò.
ماذا
Arba'una daran jarun. Anábì ló wí bẹ́ẹ̀. 40 ilé síbi tó ń gbé, 40 buildings, 40 building wájú, 40 building right, 40 building lẹ́yìn. Ṣe dáadáa síbẹ̀, 40 building aládùúgbò rẹ̀. Ìyẹn nìkan kọ́, 40 ìlú aládùúgbò rẹ̀, 40 orílẹ̀-èdè aládùúgbò rẹ̀. Aládùúgbò àwa tá a bẹ láyé tí ń wúlò fún wa, táwa náà wúlò fún òun lòṣùpá. Ìyẹn ni wọ́n fi lọ bẹ òṣùpá wò pé ẹja lọ wo aládùúgbò wa. Níjọ́ tí òṣùpá ò bá sí lókè mọ́, ayé ò lè lo ọdún kan tá yóò fi finish. Òṣùpá ní ń jẹ́ kí a máa rí òkun. Tí ò bá sí òṣùpá ni kò ní sí ti ń jẹ́ tiding. Gravity òṣùpá bó ṣe jìnnà tó yẹ, gravity rẹ̀ ní jẹ́ kí òkun ó máa ṣe bì. Ayé ń wúlò fún òṣùpá torí tí ó bá sí ayé, gravity ayé ló mú òṣùpá dúró. Òun náà ti sá lọ. Ṣé náà ò lọ? Hello? Hello? Gravity ẹ̀ bóyá ariwo gravity ló bá microphone ló fi kú. Òṣùpá ń wúlò fáyé, ayé ń wúlò fún Jọ ń wúlò fúnra wa ni. Bẹ́ẹ̀ yẹn ọba máa kí wọ́n mọ nǹkan mi. Ẹlòmíì bẹ́ẹ̀ nú èèyàn tí ò kéǹkẹ́ yọ kán, wàláhì, tó bá sọ fọlọ́run pé mo ṣe fẹ́ ni, Ọlọ́run ó gbọ́ tiẹ̀ kó tó gbọ́ tà fáa mi. Kí nìdí? Nítorí àníyàn rẹ̀ tó dáa. Yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha bi qalbin salim.
إلا من أتى الله بقلب.
Ọlọ́run lọ́jọ́ kan bọ̀, owó ò ní wúlò, ọmọ ò ní wúlò. Kò sọ pé kéwú ní ò wúlò ńjọ́ yẹn, kò sọ pé kéwú ní ò wúlò. Nítorí sọ pé yóò wúlò ní qalbi salim, ọkàn tó dá, ọkàn tó mọ́, ọkàn tí ò robi sẹ́yìn kan.
الله.
Mùsùlùmí, ẹja yẹra wa wò. Tá a bá kúrò lórí òṣùpá, mo mọ̀ mọ̀ kọ̀ yẹn sílẹ̀ torí mo lè gbàgbé ni. Gbogbo ntí bẹ lókè ìràwọ̀, twinkle twinkle little star tí bẹ lókè lálẹ́ yẹn, ìràwọ̀ gbogbo ilé ìtẹ́bárí tí ń taná, oòrùn ni o, kì í ṣèràwọ̀ o, tó tóbi ju oòrùn tiwa lọ nígbà àìmọye ayé tiwa yìí. Tí wọ́n bá kó ayé wa bó ṣe tóbi tó 300 ayé wa, tí wọ́n bá kó sínú oòrùn tá à ń lò, ayé ó tún ṣẹ́kù ládẹ́gbò kékeré lókè yẹn. Oòrùn kan wá ń bẹ, ó wá tóbi ju ti oòrùn tiwa lọ nígbà 100. Oòrùn yẹn wá ló súnmọ́ wa jù nínú gbogbo ràwọ̀ tá à ń bẹ tá à ń wò lókè yẹn. Èyí tó súnmọ́ wa jù náà ń pè ní Proxima Centauri. Ó jìnnà sí wa ní 4.2 light years away.
Allah.
Téèyàn ọba wa débẹ̀, spacecraft náà ń lò lọ́wọ́ sí, tá a bá máa fẹ́ débi oòrùn tó súnmọ́ ayé jù yàtọ̀ fóòrùn tiwa, wọ́n ní spacecraft yóò débẹ̀ lẹ́yìn 78,000 years.
Allahu akbar.
Ẹ wá wo adúrú tí ń bẹ lókè tó lọ rẹ̀rẹ̀rẹ̀. Aljiranu thalatha, mẹ́ta ni tí ń jẹ́ aládùúgbò.
الجيران ثلاثة أصناف.
Mẹ́ta tá a bá ń gbèsè dáadáa fọládùúgbò, oríṣi mẹ́ta láládùúgbò nínú Islam.
جار له ثلاثة حقوق.
Ọ̀kan bẹ, ẹ̀tọ́ mẹ́ta ló gbọ́dọ̀ ṣe fóun nìkan.
وجار له حقان.
Ọ̀kan bẹ, ẹ̀tọ́ méjì ló gbọ́dọ̀ ṣe fún.
وجار له حق واحد.
Ọ̀kan bẹ, ẹ̀tọ́ ẹyọ kan ló ní lórí ẹ̀ tó ṣe fún.
فالجار الذي له ثلاثة حقوق.
Ẹ̀rí aládùúgbò tó gbọ́dọ̀ ní ẹ̀tọ́ mẹ́ta tó máa ṣe fún.
الجار المسلم ذو الرحم.
Ó lẹ́ni tó jẹ́ mùsùlùmí tó tún jẹ́ ẹbí rẹ̀, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, ìran rẹ̀, mùsùlùmí ní nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ máa ṣe fún.
له حق الإسلام.
Àkọ́kọ́ ni pé ọmọ fún ní ìwọ pé mùsùlùmí sí mùsùlùmí.
وحق القرابة.
Ọmọ fún ní ìwọ pé ẹ̀jẹ̀ mi ní ìran mi ni.
وحق الجوار.
Ó wá fún ní ìwọ pé àjọ ń gbé ni. Kò gbọ́dọ̀ ra burú lọ́wọ́ ẹ̀, ọ̀ gbọ́dọ̀ bá nú jẹ́.
والجار
Ìwà mùsùlùmí làwọn ẹlẹ́sìn tó ń gbé wọ ni wọ́n wù, wọ́n ṣe dáadáa fara àdúgbò, fara alé. Àìmọye mùsùlùmí àwùjọ tí wọ́n ti gbé Ìsìláàmù géèmù wọ ilẹ̀ Yorùbá. Géèmù tẹ́lómi bá bọ̀ lọ́wọ́ báyìí, ó rò pé náà nípa ṣọ́ọ̀kì ẹ̀. Kí ló dé sí Ìsìláàmù ló lè tó báyìí? Ẹ má jẹ́ ṣòkòtò yẹn ọ̀kan kókósẹ̀, ẹlòmíì ti ká tiẹ̀ kọjá wọn kún sí Ìsìláàmù ló lè tó báyìí. Ẹ gbọ́dọ̀ pàdé Kírísítẹ́nì tẹ́ kí sí Ìsìláàmù ló lè tó báyìí. Tànàbí sì lọ kí kèfèrí nínú ilé, kèfèrí tó sick tí ń tọ̀ sínú mọ́sálásí, tànàbí òrí kọ́ wá tọ̀ níjọ́ kan, tó sì lọ kí pé ọ̀rẹ́ wa onítọ̀ yà àárí ọkọ̀ wa tọ̀, wọ́n wá lọ sí ìkìlá ní àwa wọ̀.
Sallallahu alayhi wa sallam.
والجار الذي له حقان.
Ẹlẹ́ẹ̀kejì tó gbọdọ̀ ṣàbùrú fún tó níwọ̀ méjì lórí ẹ̀.
الجار المسلم.
Òun lẹni tó jẹ́ mùsùlùmí àmọ́ táì kì í jọ ṣe ìran kan náà.
Lahu.
Mùsùlùmí ni ọgbọ́dọ̀ máa ṣe dáadáa fún kó máa rí àmì Ọlọ́run nínú ayé ẹ̀.
له حق الإسلام. وحق الجوار.
Mo ti kọjá yẹn.
والجار الذي له حق واحد.
Aládùúgbò tó jẹ́ pé ẹ̀tọ́ ẹyọ kan ló ní lọ́dọ̀ rẹ̀.
الجار الكافر.
Òun lẹni tó jẹ́ kèfèrí, ẹni tí ì ṣe mùsùlùmí.
له حق الجوار فقط.
Nǹkan ẹyọ kan ló ní lọ́dọ̀ ẹ̀, ẹ̀tọ́ ẹyọ kan. Kí ni ẹ̀tọ́ ẹyọ kan náà?
Kò gbọ́dọ̀ rí aburú lára ẹ̀.
Oh.
Ọ gbọ́dọ̀ rán lẹ́wọ̀n nítorí kó jẹ́ Christian.
Allah.
Ọ gbọ́dọ̀ gbalé ẹ̀ nítorí kó jẹ́ Christian.
Ayakumullah.
Mùsùlùmí kan jẹ Júù kan lówó, Júù yẹn wá fẹjọ́ sùn ànábì, ànábì ní nìṣó, ànábì tẹ̀lé dọ́dọ̀ mùsùlùmí, ó gba owó yẹn lọ́wọ́ ẹ̀ báyìí túláàsì. Ó ní gbogbo ara lé rẹ̀ kan dá owó yẹn jọ, ó sì kó fún Júù, ó ní gbèsè tó jẹ ọ́ ni máa lọ. Aládùúgbò lájọ jẹ́, òkì ń ṣe mùsùlùmí ni. Níjọ́ náà lárákùnrin yẹn gba Islam.
Sallallahu alaihi wasallam.
Ọ gbọ́dọ̀ gbàyàwó ẹ̀ nítorí kó jẹ́ Christian àbí torí kó jẹ́ lẹ́bọ. Lọ́wọ́ a sọ pé àfisẹ̀sìn ni àgbàgbàyàwó ẹ̀. Tóbìnrin yẹn bá kọ́kọ́ rẹ̀ sílẹ̀ tó wá fi ọ̀tọ̀ nìyẹn. Àwọn nǹkan wọ̀nyí là kíyèsí mọ́ inú kó bá wa tó fi dé bí ọ̀rọ̀ lẹ Yorùbá. Ìfẹ́ ò sí mọ́. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ò ríra wọn gẹ́gẹ́ bí ẹyọ kan mọ́. Àwọn èèyàn rí i pé wọ́n pariwo lórí ọ̀rọ̀ kidnapping Ògbómọ̀ṣọ́, bí ṣe múmú láyà mi kó jẹ́lẹ̀ Yorùbá ní múmú láyà mi pé lù yá mi ni. Ariwo mi pọ̀ débi pé inú mi dùn pé inú ọ̀rọ̀ tí bàbá wa Ládọjà tí wọ́n bá president sọ ń jẹta, wọ́n reverse Old Ọ̀yọ́ National Park, tó jẹ́ pé Ọlọ́run lò mí láti tú àṣírí ibẹ̀ yẹn jáde. A ṣe dáadáa síra wa mọ́. Nínú gbogbo state tí wọ́n create yìí pé ìran wọn papọ̀, ẹ̀jẹ̀ wọn papọ̀, èdè wọn papọ̀. Kì í ṣe gbogbo ẹni tó wà lókun state yẹn fi jẹ́ ìran kan náà. Gbogbo ẹni tí ń bẹ lọ́yọ̀ state nìkan wọ́n link wọn pọ̀ mọ́ra wọn. Yẹ ká sora wọn pọ̀. Ta'awanu 'ala al-birri wat-taqwa wala ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Kò yẹ kó jẹ́ káwọn ni wọ́n wà nípò tẹ̀ bá fún wa. Ó yẹ ká sora wọn pọ̀ ní pé no, in terms of population ẹ pín méjì. Ẹ bá alẹ́ tó kú wa lọ yanjú ẹ láàrin ara wa. Ògbómọ̀ṣọ́ yẹn kọ́kọ́ lò. Tó bá dì ní Òkè Ògùn, tó bá dì ní Ọ̀yọ́, ẹ̀já máa pín láàrin ara wa bẹ́ẹ̀. Kí rotation wà, ká agreement wà. Àmọ́ àwọn tí ò ní jẹ́ agreement yẹn work, ò ní jẹ́ work. Kí ló dé tí wọ́n ṣépè lé ìlú yòókù pé wọ́n gbọ́dọ̀ di gómìnà ni? Gómìnà Akálà Arápálá wọlé ni. Ìbàdàn ò jẹ̀bi ìlú yòókù o. Ìlú yòókù ni ò ṣera wọn lódìdí. Warafa'na ba'dakum fawqa ba'din darajat liyattakhidha ba'duhum ba'dan sukhriya. Ẹni ọba jù ní lọ náà ní rẹ ní jẹ. Bá a ṣe ṣètò ayé nìyẹn. Àwa bá débi pé gbogbo ìlú yòókù tí o bá sì gbìyànjú gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ kọ́nà àti wọ Òkè Ògùn kó dùn wọ̀ díẹ̀. Ibo lọ́nà dá ní gbogbo ìlú yòókù? Ọ̀nà náà dà gbogbo ọ̀nà federal? Mo ń bọ̀ láti Ìbàdàn láàárọ̀ yìí. Mo kọ́kọ́ ròyìn pé kí n máa lọ sí Ìkirè. Bàbá Ajánásí àgbà náà dá mi padà ń bi meeting tá a ṣe láàárọ̀ yìí. Bí wọ́n ṣe béèrè, wọ́n ṣe Ìkirè lẹ́kọ́ náà àbókò mà sọ. Kìíní yẹn ti já mi lọ́kàn jẹ. Mo lẹ́yìn ọmọ ẹja lọ Ògbómọ̀ṣọ́. Á bá wọn kiri títí aago 4 àbá aago 5, bá a bá sì bá wọn mọ́ bọ́lọ̀ ń ṣe kọ́nù. Àwa ń bọ̀, ìrìn Ìbàdàn sÓgbómọ̀ṣọ́ tí ò yẹ kó take èèyàn kọjá 1 hour, ọwọ́ àpọ̀tán 1.5 hour, àwa ń lo wákàtí 4. Ọ̀nà Ìlọrin sí Ọ̀yọ́ tiẹ̀ sí dáa díẹ̀, Ìbàdàn sí Ọ̀yọ́ burúkú jáì. A sì ní gbogbo Òkè Ògùn àtògbómọ̀ṣọ́ àtọ̀yọ́ ló dẹ̀ láwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ló ní mínísítà. Àwa rẹ̀ ni tí a fàyà sẹ́gbẹ́ ìlú tèmi ń kọ́. Mo ti challenge àwọn olóṣèlú Ọ̀yọ́ rí wípé kílẹ̀ ń wò, ẹ lọ wo gbogbo ìlú yòókù tẹ́ ẹ bá ń bọ̀ látẹ̀kọ́, billboard tó máa ń kọ sójú ọ̀nà, wọ́n á kọ síbẹ̀ yìí pé Lagos to Ìlọrin, Lagos to Ògbómọ̀ṣọ́, ẹ lè rórúkọ Ọ̀yọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Ìlọrin, ẹ lè rórúkọ Ọ̀yọ́ bí kíní tẹ́ ń kọ sẹ́sẹ̀ títì. Ẹ̀yin sì wà, ẹ sì wà lábùjá gbogbo yín. Kí ni sẹ́tẹ̀ ṣe? Kìlómítà ìlú sílùú. Àwọn.
Mo ní má sọ tó Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ náà bá sọ ti yín.
حياكم الله.
Nǹkan mẹ́ta ni omi á fi ń pín wa yẹlẹyẹlẹ tí ò jẹ́ kí àwọn ìlú yìí ó ṣọ̀kan. Àkọ́kọ́ ń bẹ̀ lọ́rọ̀ olórí ọba. Lágbájá ló lórí ọba, tàmọ̀dọ̀ ló lórí ọba, wọ́n sì fàáfàáfàá gbogbo àwọn ọba yẹn náà kú lójú kan. Ẹlẹ́ẹ̀kejì lọ́rọ̀ kápítà. Nígbà wọn bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kápítà ń jẹ́ òní táwọn èèyàn ń pariwo, táwọn ìlú kọ̀ọ̀kan jáde tí ń búra wọn, mo ní àwọn àgbàlagbà òṣòro báyìí torí Ọlọ́run. Ìjọba ọba pín kápítà, ó dìgbà Tinubu bá wọlé second term. Kí lè ń bára yín jà sí? Wọ́n fẹ́ fi kinní yẹn mú gbogbo yín lẹ́sẹ̀ sílẹ̀ kílù kọ̀ọ̀kan lè múra pé ẹ̀já dìbò rẹ̀ pé bẹ́ẹ̀ wà ní òfin kápítà ẹ̀já dì pé olóṣèlú èso rẹ̀ nítorí tọ́lọ́ torí tara wọn ni. Ọ̀rọ̀ lọ́balọ́ba wàláhì wọ́n fi ń pè wá yẹlẹyẹlẹ. Ìkẹta lọ̀rọ̀ gbákejì gómìnà. Ṣé gbákejì gómìnà ni a ṣe pè pé ká wá ṣe ni? Bàbá Adédìbú ló ṣe gómìnà nígbà Akálà wá ṣe gómìnà. Bàbá Adédìbú ló gbà pé èmi ni mo ní, kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n fún. Ṣé wọ́n ṣe pé kí gbogbo ìlú yòókù má di gómìnà? Ìlú Ìbàdàn ò jẹ̀bi, ẹ̀yin lẹ ṣera yín lọ́kàn. Tó bá jẹ́ pàwa náà ní nǹkan yẹn la wà nípò ìlú Ìbàdàn, ó ṣeé ṣe káàánú olùbá. Gbogbo alágbára ayé nílùú agbára lórí àwọn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́. Ọjọ́ wo nílùú Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn àtọ̀yọ́ náà tó fẹ́ ríra wọn lọ́kàn? Kò síná, electricity ò dáa, kò sómi ìjọba, kò sí títì, security náà tún mẹ́hẹ̀. Ẹ jẹ́ á ronú o. Tá a bá jẹ́ aládùúgbò ara wa, ẹ jẹ́ á jẹ́ aládùúgbò lórí dáadáa ni o. Dípò tá a fi ṣe léyìí, ìjà kò ní dá fẹ́lẹ́sìn míì là ń bá kiri. Àwọn pípù yìí bí wọ́n fi wá play game àwa mùsùlùmí. Ẹ̀wọ̀n tó tí mo ti ń pariwo, ẹ má bu Christian, ẹ má bu traditionalist. Mo ṣe wá sí lórí ọ̀rọ̀ Olóòlù pé ẹ jẹ́ á negotiate. Àtàwọn ọdún ìbílẹ̀ tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́ náà, ẹ jẹ́ á pè wọ́n jókòó kájọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ní síwájú ìjà, fa innal arba awwalu al-kalam. Ká sọ pé àfa by force ọ̀rọ̀ wòrò pé wọ́n bí wọn dá àjọ lura wa pa ni kò lè work. Torí àwọn náà sọ fún yín pé nobody has monopoly of madness. Wọ́n claim right àwọn náà pa àwọn náà nílùú àwọn lẹ́tọ̀ọ́ láti tì yín mọ́lé. Ẹ wo bí mo ṣe ṣe wá sí yẹn, ẹ wo ebú táwọn ẹranko yẹn ń bú mi. Ọ̀kan nù wọn náà wá jí wá sí mi mú, òun náà wá ń gbé jáde bí ẹ ṣe ní tó nǹkan tẹ̀ wọ́n ní ọ̀rọ̀ gidi lélẹ́yìí sọ ọ̀rọ̀ gidi ni. Ó mi pé géèmù ni wọ́n play. Àwa mùsùlùmí ni ká jẹ́ kó rí wa pé ká má fi ẹ̀sìn bàlú wa jẹ́. Ẹ má jẹ́ ká fi ẹ̀sìn bàlú wa jẹ́. Lẹ́yìn Ọlọ́run, ìjọba ní control. Òfin méjì ò sí lórílẹ̀‐èdè yìí tó di òfin Nàìjíríà lọ. Òfin ṣẹ̀ríà á máa lò láàrin àwa mùsùlùmí lọ́ba tán. Ẹ wà tíjọ́ tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ní Kwara State, ṣé wọ́n pariwo ariwo ṣẹ̀ríà tó báyìí? This is political commercial ṣẹ̀ríà. Gómìnà kan ló ra aeroplane yìí, gómìnà Ṣèyí Mákindé. Ó ra aeroplane pé kó máa ṣe surveillance. Àwọn gómìnà kan lé Haúsá, àwọn ń ṣe mass wedding. Wọ́n fẹ́ ìyàwó àtọkọ, ìjọba náwó pé lórí ìyàwó àtọkọ 300 ní tìtorí kọ́ máa àlùmọ́jìrì ó lè pọ̀ ká lè tún rí wọn lò láti fi dàlú. Ibo la lọ? Ọ̀dọ̀ wọn security ti burú jù. Àwọn náà ń ṣe wọ́nranwọ̀nran bí nǹkan bí ọmọdé. Ọjọ́ wo la tó fẹ́ ronú tá à ní jẹ́ kẹ́sìn ó pín wa lọ́tọ̀ọ̀tọ̀? Kírísítẹ́nì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ẹlẹ́bọ tí ń bẹ níwájú ilé rẹ̀, ènìyàn bíi tiẹ̀ ní. Ìwà ló lè fi change ẹ̀ tí a fi dàtọwọ́ ẹ̀ sílẹ̀.
Bàbá Ajáná sí àgbà, ẹ dákun, ọjọ́ wo ni ẹ gbé èèyàn di hospital tó fẹ́ gba ẹ̀jẹ̀ tí ẹ wà ń béèrè pé sẹ́jẹ̀ Kírísítẹ́nì lẹ fẹ́ fún mi yá abẹ́jẹ́ ẹlẹ́bọ̀?
حياكم الله.
Ọjọ́ wo lẹ fẹ́ jẹun tẹ́ ẹ wà ń béèrè pé ṣé Kírísítẹ́nì ló dáko iṣu yìí, oko rẹ̀ sí yìí, àbí ẹlẹ́bọ? Ọjọ́ wo lẹ béèrè ẹ̀? Ọjọ́ wo lọ fẹ́ gọ̀kadà tó ń béèrè pé ṣé mùsùlùmí náà? Tó bá ti jẹ́ mùsùlùmí, ọ̀pẹ òjò ọ̀pá sí kìsì ọ̀la. Ọjọ́ wo lọ fẹ́ ra aṣọ tó ń béèrè pé ṣé kọ́ńpìnì Kírísítẹ́nì ni wọ́n ti wọ́n aṣọ yìí ni? Ẹ lo gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ wá ń lo àkídà, ẹ fi ń dá wàhálà rẹ̀ nílùú, ẹ fi ń sọ wá dọ̀tà ara wa. Orí yín burú ni, afàlà àtàkìlù.
فلا تعقلون.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ múlùú Ògbómọ̀ṣọ́ làwọn Baptist bá ti mú nígbà táwọn dé ni, a ní rán Islam ní rọ́nà lọ́tọ́ báyìí. Wẹ́rẹ́wẹ́rẹ́ ní Islam dọ́bù gbogbo wọn nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn ní ọ̀pọ̀ jù tẹ́lẹ̀. Polygamy help wa, ìfẹ́ tá a fi hàn àwọn èèyàn ó help àwọn bàbá wa. Àwa dé tán sìn, à ń ṣépè ilé ẹlẹ́sìn Christianity. Mo sọ̀rọ̀ kan jẹ́ òní, mo rí tí gbogbo wọn gorí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣépè, tí wọ́n ń sọ wọ́nranwọ́nran. Mo kàn wọlé tí ó kọ́kọ́ lọ ẹ̀wọ̀n nù wọn.
حياكم الله. Lọ wo bẹ̀ wá.
Gbogbo àyà kọ̀ọ̀kan ló ní tìtọ́ lọ fi sọ̀kalẹ̀. Kí ló dé? Aládùúgbò jọ ni wá, alájọgbáyé ni wá. Bọ́lọ̀ ń bá fẹ́ béèrè ìdájọ́ lọ́jọ́ gbéǹde kìyàmọ̀, Ọlọ́run ò ní gbẹ̀yìn mùsùlùmí ẹ bọ́ síbí. Ẹjọ́ ẹ̀yin mùsùlùmí sí mùsùlùmí nìkan ni màá dá. Ọlọ́run ò ní wí bẹ́ẹ̀. Kí ló ṣe fún Kírísítẹ́nì tó pálẹ́kún? Kí ló ṣe fún ẹlẹ́bọ tó hàn lẹ́ẹ̀mọ̀? Kí ló ṣe fún mùsùlùmí tó dayé ẹ̀rù? Gbogbo ẹ̀ lọ́lọ́wọ́ kókó, Ọlọ́run ní ìdáyà lọ́tọ̀. Màdá takọ̀ tóun fil ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله إخوان.
Mi fẹ́ pọ̀ lọ́rọ̀. Arákùnrin kan sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, aládùúgbò lájọ jẹ́, mùsùlùmí ni tẹ́lẹ̀ tó dẹ̀ kíw dáadáa lọ́dọ̀ àfáàjà bàtà. Èmi dẹ̀ sì believe pé the man is in a sabbatical leave. He has gone for a sabbatical leave. He's still coming back because ewu rẹ̀ wúyàn, ìpè mọ́kànlá òrùfẹ́ wúyàn, àwọn tí ń sọ jáde. Àwọn nǹkan wọ̀nyí ló yẹ káwa mùsùlùmí ó máa clear lásìkò yìí, kì í ṣe ká tó máa lọ attack wọn, a kàn ń fìtọ́ fọ ìgbẹ́. Àwọn mùnáfìkì tẹ́ ń ṣe business kiri yìí, ẹ̀yin rábìtà, wọ́n ti fẹ́ kí o kọ yín àbí? Àwọn ògo Ìlọrin, àwọn náà bá kan yí lọ́wọ́ ń sìn. Ẹ wájú wàhálà tó go Ìlọrin ṣe. Àwọn kan ti fẹ́, wọ́n ti fẹ́ sweep wàhálà wọn sọ́ńdà carpet. Opposite orúkọ ògo Ìlọrin, òyìnbó ògo Ìlọrin làwọn ń jẹ́. Òyìnbó làwọn ń lọ jẹ́. Kódà ẹ̀yin bàbá arábìtà, àwa náà ti gbọ́ pé wọ́n tún bọ̀ wá fún ìtìhádù náà, wọ́n fẹ́ ṣe fẹ́ ìtìhádù náà. Àti gbọ́, ẹ̀jẹ̀ kan máa bọ̀, ẹ̀jẹ̀ kan máa bọ̀.
Àwa wà nílé.
Lẹ́yìn ìgbà tánàbí ní láyé bí ahadukum ala bay'i akhi, ìkànnì ẹ̀yin mùsùlùmí kò gbọ́dọ̀ yọwọ́ lórí ọjà ọmọ ìyá rẹ̀. Bọ́mọ ìyá rẹ̀ bá ti ń jẹ́ orúkọ kan, forúkọ yẹn sílẹ̀, ìwọ jẹ́ mi. There is freedom of association. Ṣé dandan ni ká wá jẹ́ the same orúkọ, the same everything? Gbogbo ntọ́nà bá ṣe fẹ́ dà láyé ṣáàdúró tán wájú Ọlọ́run. Gbogbo bí a ṣe kójọ lórí akéwùgbà góòlù lọ́yọ̀ọ́ ń jọ sí yẹn, ṣe rí pé nǹkan kan ṣe ọ̀tá mi, nǹkan kan ṣe mí ni? No! Àwọn nìkan ṣe ẹni ọ̀sọ́ akéwùgbà góòlù nù mọ̀, ó mọ̀ kó ń sọ nǹkan nù.
Wa inna jundana lahumul ghalibun.
Àkèrè inú ayé bàbá Jánásì, èmi àti ti mara ní ìsìn is over 30 years tá a fi jọ́njọ́ rẹ̀ bọ̀. Mo bẹ̀rẹ̀ wá sí mi àkọ́kọ́ ní 1983.
Dante.
Ó ti dogójì, ó ti di 44 tí mo ti bẹ̀rẹ̀ wá sí àkọ́kọ́.
Mo sì ṣe ayẹyẹ pé 25 years tí mo ti ń ṣe wáàsí. Ọjọ́ yẹn ni wọ́n change orúkọ mi sí Akéwùgbà Gold. Mo ṣe yẹn ní 2003 àbí nǹkan. Bàbá Kílápá wà ńbẹ̀, Buhari ọ̀rẹ́ mi yẹn, Buhari ọmọ Musa wà ńbẹ̀ lọ́dún náà lọ. Bàbá Aláàfin Adéyẹmí ló change orúkọ yẹn pẹ̀lú gold tí wọ́n bọ́ tí wọ́n fi lé mi lọ́wọ́ pé àwọn bàbá bàbá rẹ kéwú gbẹrú lọ́dọ̀ àwọn bàbá bàbá mi lẹ́ni ìwọ kéwú ọgbà gold lọ́dọ̀ tèmi.
Allahu Akbar.
Ìtumọ̀ Akéwùgbà Gold. Ẹ má jẹ́ kí àwọn èèyàn yóò pín wa ká. Kírísítẹ́nì ìlú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Traditionalist Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ìlú yìí ṣèlú tá a sọ pé ìlú Ìsìláàmù nìkan ni, kò possible. Sọ́nà tó dá àwọn tí wọn ò jẹ́ Islam, sọ́nà wò rí wọn kó tó dá wọn ni. Kí ni tiẹ̀ ti jẹ́ tó máa lọ bá wọn jà? Sọ́nà wò rí wọn tí fi ń rọ̀jò lé wọn lórí ni. Ọlọ́run ò rí wọn kí tí sọ pé kó wọn máa ràn lé wọn lórí ni. Wọ́n fẹ́ yàwó, wọn bímọ, wọn ń pọ̀ sí. Ọlọ́run ò ṣe wọn lágàn. Ọwọ́ á ní wọn ni wàá bá yé wọn jẹ́ nítorí pé wọn ò bọ́ ẹsẹ̀ sí. Ta lànà bí ṣe bẹ́ẹ̀ fún nígbà tí ń bẹ láyé?
Sallallahu alayhi wa sallam.
Àwọn ìdájọ́ òfò, ìdájọ́ ìbànújẹ́. Àwọn adájọ́ ẹni tí ò bá ti ṣe Islam ẹ̀pá kì í ṣe pé kàn fi dà ẹ̀ẹ́dì orí ẹ̀ sọ́lẹ̀ ni o. Níbo ni Kùránì ti wí? Níbo Kùránì ti wí? Àdìsí tẹ́ sọ pé wí 280 years àbí 300 years lẹ́yìn ìgbà Nábì lọ tán yẹn tó kó àdìsí jọ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí ìsára ẹ ti wọ̀. Imam Bukhari kò bá ànábì láyé, kò bá àwọn tó bá ànábì láyé, kò bá wọn. Àwọn tí wọ́n tún gbáyé lẹ́yìn àwọn yẹn, kò bá wọn. Generation kẹrin àbí karùn-ún ni Imam Bukhari tó kó àti Sahih jọ. Kí ló dé? Àlàáfíà là ń gbélé Yorùbá tẹ́lẹ̀. Ẹ wo ọ̀rọ̀ kan tárákùnrin yẹn sọ. Ó ń criticize àáfàá kan nílùú Ìlọrin. Àáfàá yẹn ń ròyìn náà Jahannam. Arabi àwa mùsùlùmí kù sínú kásá máa ròyìn tó dẹ́rù bá àwọn èèyàn, máa dẹ́rù bá àwọn èèyàn. Ó wọná káì ọ̀pọ̀ bẹ̀rù àlìkíyàmọ̀ rẹ tó jẹ́ kó gangan ni olórí aṣàbúrú. Ẹ̀yin bàbá yẹ bẹ̀rù sàárè yín lẹ́yìn ìgbọ̀ sàbúrú tán. Àáfàá yẹn wá sọ̀rọ̀ kan. Bàbá mufti àgbà, bàbá mukadam wàhízì, bàbá fẹ́dírà, ọ̀rọ̀ làákàyè ló tó sọ. Mo ti já kan lórí íńtánẹ́ẹ̀tì. Mo lẹ́yìn mùsùlùmí, ẹ má lọ bá àwọn traditionalist ágìw mọ́ lórí péèjì wọn. Kí ló dé tẹ̀ ń ṣe lé? Bí léèrè ebi Kùránì, àìsílámù mú Kùránì wá, gbogbo ayé ń kà. Billions ní Kùránì tán kà lójúmọ́. Kò sí kọ́ńtì tí ò sí Kùránì. Ọ̀sán pa ayé, ọ̀sán pa ọ̀run, ọ̀sán pa àlàáfíà wa, ọ̀sán pa bá ṣe fẹ́yàwó, bá ṣe bímọ, bá ṣe kú, gbogbo ẹ̀ ló kúnnú Kùránì. Ẹ̀yin wá ń tọwọ́ bọ̀ òun twist ẹ̀, kò sí nǹkan kan. Kémi àti ẹ̀ tó lè jọ jókòó jọ hágìw, mú ìwé ẹ̀sìn tiẹ̀ jáde. Ebe àṣà tiẹ̀ rí Kùránì kan, ìwé ẹ̀sìn tiẹ̀ dà. Bó o bá ti rí ìwé ẹ̀sìn, o wọ́ tẹni tó yẹ ká bá hágìw. Ìwé ẹ̀sìn tó kó tiẹ̀ jọ̀dá. Traditionalist tó náà ló wọ́n hàn mùsùlùmí lè mọ̀. Ìwé ẹ̀sìn tó kó tiẹ̀ jọ̀dá. Ọmọ ìyá ni gbogbo wa. Arákùnrin yẹn wá rìvásì Quran àyà tí afárá nílùú Ìlọrin yẹn kà. Bámi ká àyà yẹn.
Sa'usli saqar.
Ọlọ́ni máa bínú jù sínú náà sákọ̀.
Wa ma adraka ma saqar.
Kí ni ó jẹ́ kó o mọ iná tá ń pè ní náà sákọ̀?
La tubqi wala tadharu.
Ibi tí náà bá kọlù kò ní í sẹ́ kankan kù tí ò ní jóná tán. Ọ̀wá ní ìfò kankan rú, gbogbo ẹ̀ ní ọ̀jẹ̀ tán.
Lawwahatun lil bashari.
Gbogbo ntí bá ń jẹ́ àwọ̀ ẹran èèyàn yóò jẹ́ tán yányán.
Alayha 19.
Ọlọ́ni ẹgbẹ́ o, àwọn màláìka ti ata asa 19 lèmi Ọlọ́run fi rọ kiri ká iná o. Tí wọ́n jẹ́ security rẹ̀.
Wa ma ja'alna ashaban nari illa malaikata.
Tẹ̀síwájú.
Wa ma ja'alna عدته إلا فتنة.
Ọlọ́ni 19 tí mo wí yẹn kó lè dá problem sílẹ̀ lọ́pọ̀lọ́ àwọn tí ò gbọ́ lọ́ngbọ́n ni.
للذين كفروا.
Àwọn tí wọ́n ṣe kèfèrí sọ́lọ́hun.
ليستيقن الذين أوتوا الكتاب.
19 yẹn yóò mú ọkàn àwọn mùsùlùmí dúró.
أوتوا الكتاب.
Àwọn tá a fún ní tírà.
ويزداد الذين آمنوا.
Yóò sì jẹ́ kọ́kàn àwọn mùsùlùmí ó dúró déédéé. Àwọn Kírísítẹ́nì àtàwọn mùsùlùmí, figure 19 yẹn lọ wá díẹ̀.
ولا
Àfọ àtọ́gbé research jáde lórí 19 níjọsí Ahmed Deedat, ẹ lọ kà á. 19, tó o bá gbé iye àyà Quran sórí 19, yóò pin. Iye súra Quran gbé sórí 19, yóò pin. Iná súra tó jẹ́ chapter 19 lọ́wọ́ ká ní kọ̀ọ̀kan, káyé figure ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, káyé àyà ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, fi 19 pín, kò gbọdọ̀ má lọ. Ọlọ́run ní 19 yẹn mo ṣe ní fitina fáwọn tí a jọ́ka Ọlọ́run ni.
ولا يرتاب الذين أوتوا الكتاب.
Kí ni tí mo fẹ́ lò bẹ́ẹ̀? Àfa yẹn wá jáde, arákùnrin yẹn jáde, Ọlọ́run bá dá padà sáfà. Ọmọ àlùbáríkà ni, mò ń wá nọ́mbà rẹ̀, mo fẹ́ràn rẹ̀ púpọ̀ jù. Ó yẹ ká jọ sọ̀rọ̀ ọmọ ìyá. Ó ní ẹwọ Islam, gbogbo nǹkan tí ó dẹ́rù bàyàn, fàbú fàbú pọ̀. Irú àwọn ọ̀rọ̀ tá nẹ́bí sọ ni tí wọ́n fi sọ fún pé fa innaka lamajnun, pé o ti ní mental problem, pé àìsàn kan bẹ tí ń ṣe ànábì nígbà yẹn níjẹ́ kó máa sọ wípé igi kan wù nínú iná, igi tí ń wù nínú iná yẹn ni ó máa so èso tí àwọn ọmọ náà ó máa jẹ, pé báwo ni igi ṣe fẹ́ wù nínú iná? Ṣe rí pé this is a nonsense. Ah, nínú iná, iná ní máa ń jẹ igi, báwo ni igi ó ṣe wá wù nínú iná? Kùránì tún wá ní ọgbà ẹ̀wọ̀n kan tó ń bẹ nínú iná, nínú Jahannam, wọ́n ń pè ní police. Ah, irú ọ̀rọ̀ tí ọba làákà ìwò mu wo lélẹ̀, gbogbo tí ó dà yàn lórí inú Kùránì máa ń gbé wá fàbúnì kọ́lájà lọ. Ẹrú ọlọ́nkan òun ló lọ béèrè lọ́wọ́ àfa àgbà. Oníta bá kú, tọ́lọ́wọ́ bá dà wá ná, àwọn àlùjànnú bọ́ lọ́lọ́wọ́ dà wọ́n sí? Àfa nínú lọ́lọ́wọ́ dà wọ́n sí. Ó lẹ́yìn àfa ẹ̀sẹ̀ fẹ́ràn ẹ̀rọ báyìí. Iná ẹ̀yin náà lẹ sọ pé iná lọ́lọ́run fi dá àlìjànú, bó ló ṣe sọ iná sínú iná tí iná ó sì jó? Àáfàá tó sì ń bi léèrè, bíríkìlẹ̀yà ní kọ́lé lọ́wọ́lọ́wọ́ lásìkò náà. Ó sì su èrù pé amọ̀ tí fi ń kọ́lé, ó sùn gidi, ó dẹ̀ juba ní ìpàkọ́ pàà. Arákùnrin yẹn bá wó lulẹ̀. Nígbà ó dìde, ẹkún lọ́ba dọ́dọ̀ ọba. A lọ béèrè béèrè ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ ni o, ó fẹ́ pa wá ni o. Wọ́n bá ránṣẹ́ pa àfa. Àfa, kí ló dé tó fẹ́ pa? Ó ní béèrè tó béèrè, ìdáhùn rẹ̀ ni mo fẹ́.
Dáhùn rẹ̀ lè sí rẹ̀.
Ìwọ tó jẹ́ nìyẹn, kí ni wọ́n fi dá ọ? Ó lérù pẹ̀. Nígbà mo ju èrù pẹ̀lú ẹ, kí ló dé tó fi lì bẹ́ẹ̀?
Kí ló tó wó lulẹ̀?
Nítorí bá kú wọ́n tí wọ́n lè ju òkúta lù ọ́ tó lè pa ẹ́, iná lè pa iná.
Àyà kọ́mọ́lá, iná juná lọ. Ẹjẹ́ ń bàbá ogun.
Èyí nìyẹn. Ẹ wá já lọ sínú sáyẹ́nsì tí ò ṣe é dá òtítí bá ń dá òtítí Kùránì. Ọlọ́ọ̀ni igi ó wù nínú iná, ó dẹ̀ ní kí yẹn ó máa ṣe èso tó jẹ́ pé orí èso yẹn yóò rí bí orí àwọn sàyàtì. Àwọn pílánẹ̀tì tí ń bẹ láyé ló yẹ ká kọ́kọ́ query o. Wọ́n sọ fún wa pé nínú Venus, sulfuric acid ló ń rìn síbẹ̀. Báwo ni sulfuric acid ṣe dénú Venus? How possible? Òjò tí ń rọ̀ ní àwa ló ń rí kó a jẹ́ pé sulfur ní sàárọ̀ ọbẹ̀ látijọ́ ìtọ́ tí ń rọ̀, kí ló dé tí òkun? Number two, Jupiter, helium ní rọ̀jù síbẹ̀. Helium tó jẹ́ pé tí orílẹ̀-èdè kan bá ní ní lágbàáyé yìí, yóò control gbogbo ayé. Báwo ni helium ṣe dénú Jupiter o? Ẹja bí àwọn sáyẹ́nsì léèrè. Saturn, diamond tó wọ́n ju góòlù lọ, òun lòjó nù Saturn ní rọ̀jò látòkè ni. Kí ló dé tí gbogbo sáyẹ́nsì ayé gbàgbọ́ pé bí àwọn ṣe wí yìí lórí? Neptune, diamond ní rọ̀ bẹ́ẹ̀ náà. Ẹ̀sùn planet kan wà tí a ní gíláàsì ní rọ̀jò, gíláàsì nìkan. Ọ̀kan wà tó jẹ́ pé irin ní rọ̀jò sínú ẹ̀. Ó ti ayé bíi tiwa yìí náà ni, àmọ́ jìnnà débi pé lẹ́yìn 100,000 years lẹ̀dá tó lè débẹ̀. Báwo lọ́lọ́run ṣe ṣe àwọn yẹn?
Tí ń rọ̀jò diamond, tí ń rọ̀jò irin, tí ń rọ̀jò gbogbo ẹ̀, tó o bá nígbàgbọ́ sí yẹn, ìyẹn sì tún lè ju igi tí ó wù nínú náà lọ. Ọ̀ọ́ fatabarakallahu ahsanul khaliqin.
Fatabarakallahu
Ahsanul
khaliqin.
Tẹ́yìn bá ń doubt báwo ni kí ṣe wù nínú náà, báwo ló ṣe ṣe omi tó jáde lábẹ́ bàbá rẹ̀ tó fi dènìyàn. Mímá ìdáàfík omi tí ń bínú jáde lábẹ́ ọkùnrin la fi dá ènìyàn. Ordinary omi ni bàbá a lè pé nítorí pé ikùn tí ń jáde nímú àti tí ń jáde lábẹ́ ọkùnrin, a lè pé nítorí pọ́jọra wọn káwá ní ẹlò fúnra wọn wò. Omi ojú àtijọ́ ẹnu jọra wọn ni wọn lè ṣiṣẹ́ kan náà. Ntí ń jáde níwò etí àti ntí ń jáde ní òkan lára ènìyàn ọjọ́ra wọn ni wọn lè ṣiṣẹ́ kan náà. Tó bá wá rí bẹ́ẹ̀ níparí, ẹ̀yin ọmọ ìyá mi nílùú Ògbómọ̀ṣọ́, àdìsá nàbì ní wàláhi la yu'min, wàláhi la yu'min, kò gbọ́. Ẹjọ́ ẹgbẹ́ àwa mùsùlùmí ti sú àwọn ará kóòtù. Báwọn ẹ bá tún gbẹ́jọ́ mi dìde, àwọn ọlọ́pàá òní sẹ́yìn ẹ̀yìn àfa ẹ̀túndé. Mùsùlùmí ẹ̀ ṣe gbogbo eléyìí tẹ́lẹ̀, kí ló pilẹ̀, kí ló bẹ̀rẹ̀? Ẹ̀yin tẹ́ fẹ́ gbàjọba lọ́wọ́ gbogbo àwọn bàbá wa lẹ̀ Yorùbá lẹ̀ dá wàhálà sílẹ̀. Wàláhì bísíǹnẹ̀sì lẹ́ ń ṣe ẹ̀ sì bẹ̀ wọ́n lọ. Ẹ kàn ń ta wá ìfi wá jẹun. Ẹ ń kọ́lé mọ́lé, ẹ̀ ra mọ́tò mọ́tò. Ẹ wá lérò yìí pé mọ́tò yín tọ́pọ̀, ilé yín tọ́pọ̀ yẹn, ankánadà máa ní wà bá níyì. Ẹ lérò pé yẹn ní ọ̀sán yín dẹni ire níwájú Ọlọ́run. Imam Shafi, ṣé mo lè rántí orin yẹn kí n fi parí ẹ̀? Ó ní kì í ṣe gbogbo ẹni ọlọ́ wàlásà àwàlà majnunun wà marzuqun. Bọ́ ọ bá lówó lọ́tọ̀ fẹ́ látọ̀ ń dà wá rú, ìwọ kọ́ làkọ́kọ́ wèrè tọ́lọ̀ wò fún lówó. Àwọn wèrè kan ti lówó kọjá, wọ́n bá dàgbàdàgbà kúrò láyé ni. Àwa tẹ́lẹ̀ parun tá a lé àní exist àwa là ń dún yìí. Ibi a bá ti dún kìlómítà sí gbọ́dọ̀ wá síbi tẹ́yìn ó dùn sí. Ọmọ akéwùgbẹ̀rù ìtò. Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ lọ síra yín lọ́kàn. Àti Christian àti traditionalist, ẹ síra yín lọ́kàn o. Nǹkan àwọn ẹlẹ́bọ bá ṣe ti bá nìyẹn lára, ẹ pè wọ́n sí jòkó ẹjọ́ sọ́wọ́. Ìwọ náà wò ó, ti wá mọ́lé, ó ti àwọn obìnrin wa mọ́lé nítorí òrò. Wo àǹfààní tí wọ́n rò pọ̀ wà wá wòrí burúkú tí kìíní yìí ń kó bá lò. Jájọ rò láàrin ara wa. Ọmọ ìyá mi, a lè pé nítorí pọ̀ jẹ́lẹ́bọ̀ kìíní yóò máa dánwò báyìí wá, yóò máa dánwò báyìí wá. Kí ló dé tó gbèsòwù gbèsòwù àbọ̀ ọjà ó ti lẹ́tọ̀ọ́ rẹ ni ọkì ẹ̀tọ́ rẹ. Bẹ́ẹ̀ yẹn ṣe ṣe nìyẹn. Ẹ̀yin lẹ́dẹ́ ọ̀rọ̀ tó ti kú àfìgbà tẹ́ ẹ jí, eégún tó ti kú àfìgbà tẹ́ ẹ jí. Ẹ lọ wo bí àwọn olórìṣà ṣe ń tó tẹ̀léra wọn sìn. Dé fi parí ẹ̀. Mo gbọ́ program kan lórí rédíò ńjọ́ táwọn oníṣẹ̀ṣe ń ṣe ayẹyẹ nìbàdàn. Ńgbà ẹnìkan ó gún mi lábẹ́rẹ́. Àbáwá mú. Ó ní ẹ wo àwọn ọlọ́sùn nìyí, àwọn oníṣàngó nìyí, àwọn eléégún nìyí, ẹ wo gbogbo wa bá a ṣe. Tá a bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni alájọgbé jiran, ìyàwó ilé rẹ jiranu rẹ ni o. Ọlọ́wọ́ bí ọ léèrè bó o ṣe lo ìyàwó rẹ ńlòkulò sí o. Ìyàwó rẹ kì í ṣẹrú rẹ o. Ìyàwó rẹ ojúṣe tọ́lọ́wọ́ ó béèrè lọ́jọ́ gbèdé kìyàmà ni. Ẹ̀yin ìyá wa, ẹ má bàa yà wọ ọkùnrin jẹ́ mọ́, ẹ dákun o. Ẹ jẹ́ aráyé lò, ẹ jẹ́ aráyé gbé. Pàpà ẹni ọba ti lówó ti kàdánwò lọ́wọ́ àwọn obìnrin. Wọ̀lá ìbí ọ̀wá wọn wọ́n wá bọ́bá ìtọ̀ wọ̀ ọ́ kàdánwò. Bọ́bá ìdébẹ̀ àwọn ni wọ́n bẹ́ o. Ẹlẹ́wọ̀ etí ké wa ń bá yí lọ́wọ́lọ́wọ́ báyìí. Sẹ́lù ẹ̀ lè jáde kọ́ máa gbé obìnrin lẹ́sẹ̀ títí kankan lọ́sàbí kankan. Ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ má bàa yé wa jẹ́ mọ́ o. Àwọn ọmọ yẹn ọ̀la àlùbáríkà o. Àdúrà kan náà lèmi ó ṣe fáwọn ọkùnrin àti fẹ́yìn obìnrin. Àwọn ọmọ wa tá a bí tó jóbìnrin, ọkọ bí irú wa Ọlọ́run ó jẹ́ kí wọ́n bá pàdé. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ sàmí o. Ọmọ rẹ tó jóbìnrin, ọkọ bí wúwà tí wọ́n wù síyàwó rẹ ní ọ̀bá pàdé, sàmí. Àmì yóò láòdù o.
Ọmọ tó ṣe kókó kù ní.
Ẹ̀yin obìnrin, ọmọ yín tọ́jú ọkùnrin tí ọba fẹ́ yàwó, irú ìwà tẹ́ ń wù sí wa, irú ẹ̀ lọ́lọ́wọ́ gbé pàdé ẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
السلام على المرسلين والحمد لله.
Bàbá wa Parakoyi Àdínì àti Imam Ansarudeen Ògbómọ̀ṣọ́, a bàbá Parakoyi, mo tọrọ àforíjì. Mi ò rí orúkọ yẹn lára orúkọ tẹ́ ẹ kọ fún mi ní ẹ̀yìn lọ́yẹ kọ́kọ́ kí. Mo tọrọ àforíjì. Ọlọ́run bá a ṣàforíjì fún bàbá wa rẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bá a foríjì wọn, já pàdé wọn lálìjánnà. Suratul Ikhlas.
Qul Allahu akbar. Qul Allahu akbar. Qul Allahu akbar. Àwọn àgbàlá tó ní ṣe. Bàbá tó ní ṣe. Wọ́n ní ká pọ̀ àwọn ní ìṣẹ́jú kan. Tó dábàá àgbọ̀ oníwàásí oníkẹ́tàkùnkẹ́ bà wọ́n ní ìṣẹ́jú kan.